And you are just too noisy.
You are worthy, Lord. You are worthy, Lord. Apá ńlá tó dá o David sí dòní o. You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. Apá ńlá tó dá ọmọ lọ́jọ́ bí sí dòní o. You are worthy, Lord. Àmọ́ ó Bíbélì pé ẹ fọpá f'Olúwa nítorí tó ṣe, nítorí tànú rẹ̀ dúró láéláé. Òní lọ́jọ́ kẹta oṣù kẹrin ọdún tá a bí Pásítọ̀ O David sókè èèpẹ̀, tá a kíyèyé ọmọ kú ewu ọmọ. Ìdí nìyí tèmi àmọ̀wò àti gbogbo ọmọ ìjọ Merciful Assembly Ìjọka Àkúrẹ́ fi ń bá ìwọ Pásítọ̀ Ayọ̀délé O David yọ̀. Ọmọ ọlọ́jọ́ bí wò ó, ẹni àfifún ìlólérò orí ọ̀fẹ́ wà láàyè láyé. Ọlọ́run màmá tó bí ọlọ́mọ gangan tí í ṣọlọ́run Deborah Akínsùyì, Ọlọ́run Merciful Assembly ló dá ọ sí tó fi rọ́jọ́ bí rẹ òní láyọ̀. Ṣèbó ń lọ bá àwọn ọba, olúwa àwọn olúwa, àkìkìtà yìnyín tán, àdìmúlà olórí ogun, ẹni gbogbo ayé ń kọminú ẹ̀ tí ò kọminú ẹnikẹ́ni, ọ̀fẹ́rẹ́ǹgẹ́ bí iná ikú bàbá oorun. Olówó orí Adétọ́lá máa jó jàgínní yòdò, ó yẹ kó o gbọ́wọ́ ojú ọ̀hún gẹ́ngẹ́. Pásítọ̀ Ayọ̀délé Olúfẹ́mi O David, ó yẹ kó o lè jójójó, kó o lè dámúsò sọ́ba mi òkè. Ọmọ ọlọ́jọ́ bí wò ó, ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn náà ní kí n sọ pé wàá gbó bí olúgbógbó ti rí gbó. Pásítọ̀ O David, many many people náà ní kí n sọ pé wàá gbó bí olúgbògbò ti rí gbò, pé wàá gbó bí àwọn àgbà kan àgbà kan tán fọmúwú sóńdè sọ̀rùn wọn láyò lọ àyùbọ̀ lọ́wọ́ yẹn nu àtẹ̀gbẹ́ ńlẹ́sẹ̀ tẹ̀nà. Wọ́n lọ́dọọdún ní lásogún, ọdọọdún nìyeye sọgbọ̀n, ọdọọdún làbí yáyá sàádọ́ta, tọdún bá ti dún pèrègùn àmáwọ̀ tuntun bọ̀ wáyé. Ọdọọdún ní sàpọ̀rúyọ, ọdọọdún lèrú wa wà láàlà. Ọlọ́run tó pè ọ́ tó rán ọ níṣẹ́ kò ní jẹ́ kó o bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ò ní fòjòjò sọdún wàá mọ̀ rí ṣe. Ilé ńlẹ̀ ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn, ọmọ amúdẹ̀sílẹ̀ mógbó ẹnu pani. Àkúrẹ́ olómi méjì wọn pèjèjì láàlà. Aláṣẹ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ó wá domi arẹmọ. Òṣì òkìtọ́ ọmọ Àkúrẹ́ kọ́mọ láṣọ àlà. Aṣọ àlà ẹ̀ ń bẹ́nu ọ̀kẹ́ èyí rẹ̀. Ọmọ ọlọ́jà méjì kẹ̀ǹná lólùjọ̀ǹbá náà torí ta gúntàn wọn àtúnà ti mẹ̀sì ànáyè. Ilé ọmọ Ọlọ́run tó mojú Elédùmarè tù ní kọ̀rọ̀. Ọmọ Ọlọ́run tó rí Jésù gbójúlé tó ló lórí ogun tó ní láti fẹ̀yìntì. Ọ̀gọ̀rọ̀ èèyàn ló ní kákẹ́ kú ọjọ́ bí òní látòrí màmá tó bí ọlọ́mọ gangan, ìyẹn Prophetess Deborah Akínṣuyì, ìpéǹpéjú Olódùmarè, olùdásílẹ̀ Merciful Prayer Assembly káàkiri gbogbo àgbáyé pátá. Màmá ní ká sọ pọ́nmọ́ mi wàá ṣọ̀pọ̀ ẹ̀ lókè èèpẹ̀, tó fi dórí olólùfẹ́ rẹ, eyín fúnjowó, eyín mẹ́nugún, aragbáṣọ̀rọ̀, arẹwà obìnrin tí ń dáwọ́ Olúfẹ́mi náà lọ́rùn, ìyẹn Adétọ́lá Olúfẹ́mi Ayọ̀délé mò ń wí o. Ìyálóde lọ́dẹ̀dẹ̀ wọ́ ó David ni. Ó ní kí n sọ pé olólùfẹ́ mi ọ̀wọ́n, ìgbà ọdún èní ni kò fi ṣe pọ́ ọmọ àfọwọ́páwú máa fèrèkì jóbi. Ó ní ká dárin ọ̀hún, ó ní ká fi pọ́n lólùfẹ́ òun lé, ó lálámọ̀ ó bá ń dárin ewì tó dùn tó dùn. Ẹ bá mi kọ́ ọkọ mi lé, ẹ bá mi kọ́ ọkọ mi lé o, olówó orí mi, olówó orí mi tó mọ kẹ́mi, ẹ bá mi pọ́n ọkọ mi lé. Ẹ bá mi pọ́n ọkọ mi lé, ẹ bá mi pọ́n ọkọ mi lé o, olówó orí mi, olówó orí mi tó mọ kẹ́mi, ẹ bá mi pọ́n ọkọ mi lé. Olólùfẹ́ rẹ Adétọ́lá ló ní ká dárin tó gbọ́tọ̀ yìí fún ẹ. Ó ní ká sọ pé olówó orí mi ni, olólùfẹ́ mi ni, ọkọ bíi bàbá, ọkọ tó fi ń tọrọ ọkọ ni. Tó fi dórí Prince Fash tó jábúrò rẹ gangan náà ní kákí ọ. Ìyẹn bàbá orí òkè ni mò ń pariwo tí mò ń fọ́n rírí. Ó ní kí n sọ pé bọ̀dá ẹ máa dàgbà, ẹ máa dògbó lórí òkè èèpẹ̀. Prince Fash, bàbá orí òkè, ògbólógbò comedian tó mòye ló ní kí n kí ọ, kí n ṣe ọ pẹ̀lẹ́. Ó ní kí n sọ pé ó David ẹ ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ.
Tó fi dórí gbogbo akọrin ìjọ Merciful Assembly pátápátá, wọ́n sọ pọ́gà wa ẹ̀ ní fòjòjò sọdún lókè pẹ̀. Gbogbo ọmọ ìjọ Merciful Assembly náà ní ká kí í kú oríire. Gbogbo ẹgbẹ́ goma, ẹgbẹ́ rikan, ẹgbẹ́ jiba àtẹgbẹ́ fiban káàkiri ní ká kí ọ bàbá. Tí n bá ní máa dárúkọ àwọn tó ní ákí ọ ní méní méjì, gbogbo rẹ̀ àgbanú àwo. Long life and prosperity o. Pásítọ̀ Ayọ̀délé Olúfẹ́mi David, wàá ṣọpẹ́ lókè èèpẹ̀. Tọ́wọ́ wá bí léèrè wípé ta ló kọrin ewì sínú àwo, ẹ sọ fún wọn pámọ́ o ní ìwọ ni mí, olódù ọba ọmọ atẹ́nigbọrẹ. Long life and prosperity o. Pásítọ̀ O David, olówó orí Adétọ́lá Ìyálóde, wàá ṣọpẹ́ lókè.